Ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá gẹ́gẹ́ gẹ́gẹ́, bàbá, bàbá, ee, mọ́tò bàbá ti dé o.
Ó ti dé.
Sienna rẹ o, bá fídíò Sienna jẹ́ Sienna rẹ o. Lẹ́kan Ẹnu Ọpẹ́ ní US, gbé súnmọ́ mi dáadáa. Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́ ní US, ẹnu ọpẹ́ yín ò ní kan. Ẹ máa ṣoríire, gbogbo kẹtẹ bá dáwọ́ lè máa yọrí sí eré.
Àṣẹ wà.
We want to appreciate you for gifting baba this car. À ń ṣe live video ni. A ti ń gbowó lọ, ó ti ń lọ. A pe bàbá Lálùdé náà pé káwọn náà jókòó kó lè tètè yá. Bàbá Alápinni jókòó, bàbá Lálùdé jókòó, a ti ń gbà lọ, a ti wà ní 3.7. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kébì mo kọ́kọ́ bẹ̀rẹ̀ o, èmi kọ́kọ́ gbé 500 lẹ́ẹ̀ná fáwọn bàbá mi pé ká mọ̀ tó bọ̀ lọ, tó bọ̀ lọ. Èlò wa lówó yẹn pé ńgbà tí mọ́tò ìwọlé?
3.750.
3.7 la wà nígbà tí owó ìwọlé. Àwa ní ah ah. Wọ́n wá pè wọlé, Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́ pè wọlé, wọ́n ní ibo la bá dé? A ní 3.750. Wọ́n ní ṣó ti ká mọ́tò náà? Ní kò tí ká mọ́tò. Wọ́n wá ní gbé fún fáwọn bàbá pé ṣé bàbá lè lo Sienna? Bàbá ní à
Mo fò mọ́ ni. Mo fò mọ́.
Bàbá ní mo pé à Sienna, ẹ bá ń gbé kinní yẹn wá, èmi ló kàn.
2007. Ẹ oní tóun pè mí nìyẹn pé ah, bàbá Alápinni, Mr.
Ẹ bá ń gbé
Èmi ló kàn.
Èmi ló kàn.
Èmi ni.
Lọ́ba ní ọ̀dà, ẹ mọ̀ gbé Sienna ń bọ̀. Làbá Sienna rèé o. Ẹ kókó wá wọnú Sienna yẹn mọ́, ẹ wá wọnú Sienna.
Ọkọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ bọ̀dá sí ẹ̀.
Sienna rèé o, ọkọ̀ ló gbẹ tẹ́tẹ́ yìí o. Sienna bàbá mi rèé o. Ó yá, ó yá, Sienna rèé o, ó tún ní Seat lẹ́yìn.
Sienna rèé.
Hey, bàbá mi ti ń wọnú nǹkan rẹ̀. Yé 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 bà bàbá mi.
Lẹ́kan Ẹnu Ọpẹ́ ò ní kan.
Àmín.
Ẹ, o kọ́lé àgbérìn fún mi. Olódùmarè àkọ́lé àgbérìn fún ẹ.
Àmín.
Akọ́lé àkọ́tà fún ẹ.
Àmín.
Ẹ, ẹnu ọpẹ́ ò ní kan láéláé bí mo ṣe máa ń sọ. Mo tún wá dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ tún dáwó fún mi kó tó di wípé Lékan wọlé dé.
Lékan wọlé.
Ẹ, oríire tiyín iná ló ràn mí dọ́dọ̀ Lékan. Àtòní ₦200, àtòní ₦50, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé ẹ fi ìfẹ́ hàn mí, ẹ fi hàn mí pé ẹ nífẹ̀ẹ́ iṣẹ́ wa, àánú wa ṣe yín pé kò yẹ ká máa ṣiṣẹ́ irin ká máa jẹ̀jẹ̀ lírí. Inú mi dùn pé ọ̀rọ̀ wa yé gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kàmọ́, gbogbo yín ni mo dúpẹ́ gan-an o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbà. Mo dúpẹ́ fún gbogbo yín onítọ́rọ́kọ́bọ̀ nínú ọ̀rọ̀ mọ́tò, ẹ ṣé gan, mo dúpẹ́. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ti Lálùdé náà, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ti parí olódó ìyàgbó nǹkan, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. In fact, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ fún yín tán.
Bàbá tẹ̀ ń wò ìdúpẹ́ gidi gan o, inú bàbá dùn. Àtìgbà tá a ti gbọ́rọ̀ mọ́tò, ojoojúmọ́ bàbá ń pè mí tó ń ṣàdúrà fún Mr. Lẹ́kan Ẹnu Ọpẹ́. Wọ́n yẹn ń ṣàdúrà fún Mr. Lẹ́kan náà, ń ṣàdúrà fún mi náà àti gbogbo ẹ̀yin yẹn pátápátá tẹ̀ support wọn. Inú bàbá yìí dùn. Kí ni initiative táwa ń ṣe is just an initiate to support our living legend. Àwọn bàbá wa tá a bá lẹ́nu iṣẹ́ tó sì wà láyé, tó wà láàyè, ọ̀nà wo la lè fi support wọn? Ọ̀nà wo la lè fi múnú wọn dùn? Ó ní èmi àti yín ṣe àjọṣe ti Lálùdé ni bàbá tó ní mọ́tò o. Ọ̀sàrà Sienna tó gbẹ tán yéé.
Yányán.
Yányán.
Tó o bá ń gbọ́ yányán.
Èsì inú ẹ̀ ń ké burúkú ni.
Ó ga yàtà.
Ó ní wọ́n tún gbé wọlé fún bàbá mi o, ó gbẹ tán, bàbá mi ó ti ṣẹ̀ṣẹ̀.
Yányán lọ́sẹ̀.
Ó ti ṣẹ̀ṣẹ̀.
Bùsọ̀bùsọ̀ lọ́sẹ̀.
Elédùn àti ṣẹ̀ṣẹ̀.
Ìwé Kábíyèsí ọba ògo Kàmọ́, ìwọ ló kú oríire. Tọ́bọ̀ òkè òjò ṣàṣetì, òní ṣàṣetì inú ayé ẹ̀.
Àmín.
Òní ṣàṣetì inú ayé ẹ̀.
Àmín.
Ògo ẹ̀ òní wòkùn.
Àmín.
Ògùn ẹ̀ òní wòkùn.
Àmín.
Ìràwọ̀ ẹ̀ òní wòkùn.
Àmín.
Ẹ ìyá tó bí ẹ kò ní kábàámọ̀ lórí ẹ.
Àmín.
Ò ní kábàámọ̀ pé kí ló ṣe oore fáwọn bàbá yìí sí.
Àmín.
Àlékún oore fún wọn náà.
Àmín.
Àlékún gbéga fún ẹ.
Àmín.
Gbogbo àwọn táwa ń tẹ̀lé ẹ pátápátá, ẹnìkankan nu wọn ò ní ṣubú.
Àmín.
Ògo tiwọn náà búyọ.
Àmín.
Ayọ̀ wọn á tó wọn lọ́wọ́.
Àmín.
Mo tún wá dúpẹ́ fáwọn olólùfẹ́ ẹ, torí táwọn bá nífẹ̀ẹ́ tó bá jáde, kí ni sọ bàbá tún nífẹ̀ẹ́ àwa náà tó mú jáde, ta ló mú wá yìí? Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà.
Tí ẹ dá sí ọ̀rọ̀ gbogbo wa. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n pé ń lọ lóríṣiríṣi, ṣùgbọ́n aláàánú ò ní wo ibì kankan kó tó ṣàánú. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú, ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ ṣe náà, tẹ́ ẹ tí ì rí wa, tẹ́ ẹ kàn ń gbúròó wa, tẹ́ ẹ tún ní àǹfààní láti ṣoore mi fún àtúndúpẹ́ fẹ́yìn náà. Ògo tiyín náà ò ní wókun.
Àmín.
Ire ayọ̀ yín ò ní já sódò.
Àmín.
Àlékún owó, àlékún ọlá, àlékún àlàáfíà fún gbogbo ẹ̀yin tẹ́ ṣoore fún mi o.
Àmín.
Inú mi dùn gan, inú mi dùn gan, inú mi dùn gan. Ẹ ní fàárẹ̀ kẹ́yìn ayé yín, ìdùnnú yín ò ní ṣubú lulẹ̀. Mo dúpẹ́ o. Ẹ tún bá ń dúpẹ́ lọ́wọ́ ọmọ Kàmọ́ yìí o. Ògún Kàmọ́ nù. Àwọn àgbàlagbà wọn ní Ògún ló lànà fún gbogbo àwọn òrìṣà tí wọ́n fi ń rí tí wọ́n ṣe. Kàmọ́ ló lànà sẹ̀ẹ́nà sẹ̀yẹ́ náà mọ̀ ní.
Latest tó gbẹ burúkú.
Yányán lọ́gbẹ. Kódà ó yan, tẹ́ ẹ bá gbọ́ kínní ìyan, ó yanrantí. Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fún wa, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Bàbá mi, àwọn èèyàn ń bi mí pé ṣé ẹ̀ ní mọ́tò rí ni? Wọ́n á ní bàbá mi gbọ́kọ̀ rí. Àwọn èèyàn wọnú DM wa, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní à bàbá yìí ti ṣiṣẹ́ ti ọjọ́ ti pẹ́, kí ló dé? Ṣẹ́ni sáré bá ń sọ yìí tó ṣẹlẹ̀ fáwọn èèyàn.
Mo ti gun mọ́tò, kódà 4Runner Jeep ni mo ní, mo tún ní Audi pẹ̀lú ẹ̀.
Tó jẹ́ méjì.
Ó jẹ́ méjì.
Mọ́tò gbà náà sì ló gbẹ.
Mọ́tò mi àkọ́kọ́ tí mo kọ́ gùn, fíbùtù ni, white, lẹ́yìn B2C. Lẹ́yìn yẹn mo ti gun mọ́tò láì mọ̀ yìí, ṣùgbọ́n tí àdánwò bá dé nígbà míì, àtòrí ìkànṣe kan lọ́lọ́run ọba. Èmi fún ara mi, mo kọ́ dùbúlẹ̀ àìsàn fún ọdún kan tí mi ò jáde pariwo síta, tí ò sẹ́ni tó mọ̀, tọ́lọ́run fi yege àìsàn náà. Òun náà ó kó dúkìá lọ, gba mọ́tò lọ. Lẹ́yìn ìgbà yẹn ni mo tún ní jíìpù mi pẹ̀lú mọ́tò. Àkọ́bí mi, ọmọ 40 something years, àárẹ̀ dagunlẹ̀. Orí eré yìí náà ni mo tún wà títí tí a tún fi pàdánù ọ̀pọ̀ dúkìá. Bó tiẹ̀ jẹ́ pé Olódùmarè padà mú sọ́dọ̀. Gbogbo yín, ẹni fojú sunkún ọmọ òun, ìdààmú ò ní bá yín o. Omi ló pọ̀ jọ kà lọ fún wa. Kì í ṣe bá àgbìyànjú àti máa ní àwọn nǹkan dáadáa náà nù iṣẹ́ wa yìí. A dúpẹ́ fọlọ́run ọba tó ṣẹ̀dá wa, ó jẹ́ ká mú nínú àgún wa náà, káwa náà fi ṣe àwọn nǹkan. Mo dẹ̀ nílé, àmọ́ kò ì parí, à ń dọ́gbọ́n ẹ̀ lọ ni.
Àti parí rẹ̀ náà ni mò ń lọ lẹ́ndì ọ̀rọ̀ yìí láti parí rẹ̀.
Ẹ ṣe tún gbọ́ mọ̀ mi, ṣé ó tún dé o? Ọmọ àwíṣẹ́ yìí tún dé o, tọ́lọ́ ń fàṣẹ sí lẹ́nu o. Ṣe tún gbọ́ o? Mo sì mọ̀ pé lágbára yín, bó ṣe wíhùn ẹ jò ṣeé ṣe. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ akọ́ máa pariwo eléyìí ni pé ìrìnsẹ̀ ni òun là ń gbé káàkiri lọ bí tá a ti fẹ́ jẹ, tá a ti fẹ́ mu. Tó bá débì kan, tọ́lọ́ ń bá gbé ẹ débì kan, tó bá nírú nǹkan yìí, ojú ẹ̀tẹ́ náà máa fi wọ̀ ẹ́. Wàá máa gba láti gbà tó ti ń ṣiṣẹ́ yìí, wọ́n ti ẹ̀ ṣe ń gán mọ́tò ní ọ̀kadà náà tí ẹ̀ ṣe ń gùn. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ọba ló ní ìgbà àti àkókò. Ṣùgbọ́n mo wá dúpẹ́ ìgbà tí Ọlọ́run gbé dé yìí láti ara Kàmọ́, tọ́lọ́run fi ṣe sábàbí. Àtúndúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fún gbogbo ẹ̀yin náà o, àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fún yín o. Bọ́rọ̀ mi ṣe jẹ́.
Bá ń gbé síwájú mọ́tò wo ká lọ kí bàbá mi ẹ mọ̀. Bá ń gbé bọ̀ ń bí káwọn èèyàn wo bí mọ́tò ṣe gbẹ, ó gbẹ wájú, gbẹ lẹ́yìn. Ó yá, mọ̀ bọ̀ báyìí, mọ̀ bọ̀ báyìí padà. Bàbá mi, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Èmi ń yán ni wọ́n lè mọ̀ pé mi mo ní mo ń yán
Bàbá mi ń yẹ káàkiri.
Ọ̀lú ọkọ̀ sẹ̀ náà rí o.
Lórí o, ẹ máa bọ̀ bí bàbá mi ibi tí ó ti gbé lógo Sienna jáde dáadáa. Bàbá mi, ẹgbẹ́ ti lógo Sienna yéé. Ẹ dẹ́mọ bàbá mi, ẹ kẹsẹ̀ sí, ẹ dẹ́mọ, ẹ dẹ́mọ. Ta ló ní fóònù mi lọ́wọ́? Ẹ máa fi ya fọ́tò láti lọ. Ẹ yẹ ká bàbá mi.
Erékeré lọ́fẹ́ ya mọ́tò, ọ̀ gbé mi mọ́kọ̀ yìí ni o, erékeré.
Gbogbo èèyàn pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o. We appreciate your support for all these bàbá. A dúpẹ́ fún yín lọ́wọ́ bàbá torí pé ẹ ṣe mọ́tò bàbá alápinni mi ò dá ṣe o. Gbogbo àná lájọ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fi 1,000 lẹ̀, 2,000 lẹ̀, 5,000, ₦50.
Gbogbo yín la dúpẹ́.
Gbogbo yín la dúpẹ́ fún o. Ṣùgbọ́n mọ́tò bàbá ti wọlé o. Sienna rèé o tó gbẹ láti ọwọ́ Lẹ́kan Ẹnu Ọpẹ́.
Ọpẹ́.
À ń ṣe live video yẹn lọ́wọ́, a ti wà ní 3.7 million. Lẹ́kan Ẹnu Ọpẹ́ dẹ̀ pè wọlé, wọ́n ní àwọn ò gbé Sienna gangan fún ara àwọn.
Ṣé bàbá lè gun Sienna? Bàbá láwọn like ẹ, wọ́n dẹ̀ send Sienna tó gbẹ tó lọ́yẹ́ tó yẹ ẹnu ẹ̀ ń ké sí wa. Bàbá ti gba mọ́tò wọn láàárọ̀ yìí o, ṣùgbọ́n 3.7 million tá a ti pè jọ, báwo ló ṣe fẹ́ jẹ́? And me as a person, I love transparency. Mo láti kéèyàn máa kó àkóyawọ́. Ilé bàbá ò tí ì dúró, ilé bàbá kejì náà ò tí ì dúró. Bàbá lálùdé lọ́jọ́ live video yìí, àwọn méjèèjì náà wà ńbẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé òkè bá ṣe ṣeré, bàbá tí àtòrí ẹ̀ pétépèrò, ká fáwọn ní ₦2 million kán lọ fi bá lé wọn lọ. Bàbá lálùdé, ká fáwọn náà ní 1.7 kán lọ fi parí ilé wọn. Ní tó bá tún wá kù, á tún mọ yanjú ẹ̀ later, ṣùgbọ́n ká sì ọkọ́ fáwọn bàbá ní ₦2 million nínú 3.7 yẹn, ká bàbá 2 million, ká fún bàbá kejì ní 1.7. Bó ṣe jẹ́ nìyẹn o. Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn for the last time.
Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tí ẹ dá tọrọ kọ́bọ̀ fún mi nítorí àti dùn nínú. Ọba òkè á bá mi dùn yín nú.
Àmín.
Aláàánú yín ò ní fi yín lẹ̀.
Àmín.
Ògo yín á búyọ.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo wá tún dúpẹ́ fún Lékan ẹnu ọpẹ́ mi ò ní kan ẹnu ọpẹ́ ò ní kan.
Ní US Lẹ́kẹ̀ẹ́nu ọpẹ́ ní US.
Ẹnu ọpẹ́ ò ní kan láéláé.
Àmín.
Ẹnu ọpẹ́ gbogbo yín náà ò ní kan o.
Àmín.
Àtúnfẹ́ máa bọ́rọ̀ lé lọ báyìí. Ẹ mọ́ ti dá wà nú dúró, a ṣe ń padà bọ̀ o.
Ọlọ́run.
À ń padà bọ̀ o.
Ọlọ́run.
Ọlọ́run ní dá wà nú tí yín náà dúró.
Àmín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you very much.
Bàbá mi. Ẹ kú oríire. Àmín. Àmín. Àmín.
Sunkún kẹ́yìn ayé ẹ̀.
Àmín.
Sunkún kẹ́yìn ayé ẹ̀. Alẹ́ òní kòrò, ọ̀sán òní kòrò, òní fìgbà kankan rí dààmú.
Àmín.
Ayé ò ní dààmú ẹ̀.
Àmín.
Ògo ẹ̀ ò ní wòkun.
Àmín.
Ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀.
Àmín.
I love you, I love you, I love everybody. Mo love ìwọ náà tó ń yà wá.